Ẹ káàsán, ẹ sì kú dédé àsìkò yìí, àsìkò wa kú ọ̀la Jímọ̀ níyì, àsọ̀pọ̀ rẹ̀ láyé àti láàyè rere. Ìròyìn àpapọ̀ ilé wa ló ń dé sí ojú ìwòran yín láti kànnì BGI TV, bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Olúṣọlá Oyèlẹ́kàn lóníròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó súyọ nínú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣetán àti jókòó ọ̀rọ̀ papọ̀ pẹ̀lú ilé ìfowópamọ́ àgbáyé lórí làásìgbò tó ń ṣẹlẹ̀ lórí ètò ìṣúná. Àfẹ́ Babalọ́lá ti bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí bí àwọn gómìnà ṣe ń gba gbogbo àwọn ẹ̀tọ́ tó tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀ gbogbo. Àwọn agbésùmọ̀mí tí kan tí wọ́n jí ìkan lára àwọn apòògùn ní ìpínlẹ̀ Plateau gbé ni wọ́n ti jù ú sílẹ̀. Àwọn ọmọ alágídí kan ni wọ́n kọlu àwọn ọlọ́pàá látàrí làásìgbò tó ṣẹlẹ̀ nílùú Àbújá bí ìkan nínú ẹ̀yà ara arákùnrin kan bó ṣe pòórá. Mo ti ń lo àwọn owó tó jẹ́ kó máa wà fún ìdáàbòbò mi fún àwọn iṣẹ́ àkànṣe, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun òun ló wí bẹ́ẹ̀. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti ní ìyanjú yóò wà fún gbogbo àwọn ìdojúkọ tí ọrọ̀ ajé wa ń dojúkọ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Alákòóso fún ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọláwálé Ẹ̀dùn, òun ló sọ eléyìí nílùú Àbújá ní àná òde òní. Níbẹ̀ ló ti ń fikún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣetán àti gbójú wo àti wá ìyanjú sí bí ọ̀rọ̀ pàṣípàrọ̀ ilẹ̀ òkèèrè bó ṣe ń jẹ́ ìdojúkọ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ aṣojú ilé ìfowópamọ́ àgbáyé ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí láti lè bójú agan àti wo gbogbo àwọn ìdojúkọ tí àwọn ètò pàṣípàrọ̀ ilẹ̀ òkèèrè tí ó fi ń dojúkọ wá. Ẹ̀dùn ló ń ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tí wọ́n ṣe láti bọ̀wọ̀ fún àti bọ̀wọ̀ fún àwọn kọ̀ọ̀kan, pàápàá jùlọ fún ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìṣínilóyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Alhaji Mohammed Idris, àti alákòóso fún àlùmọ́ọ́nì inú ilẹ̀ Délé Aláké, àti alákòóso fún ọ̀rọ̀ àṣà àti ìṣe lórílẹ̀‐èdè wa Hannatu Musawa. Níbẹ̀ ni Ẹ̀dùn náà ló ti ń sọ ọ̀rọ̀ rẹ̀ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló ti ń gbé ìgbésẹ̀ àti rí wípé òun pawọ́pọ̀ àti pa ọkàn pọ̀ pẹ̀lú gbogbo àwọn ẹ̀ka tó kàn láti lè wá ìyanjú sí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe ń ṣòjòjò yìí. Ẹnìkan tó jẹ́ onímọ̀ nípa òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ gbajúgbajà amòfin àgbà kan, ààrẹ Afẹ́ Babalọ́lá, lọ́jọ́bọ̀ Thursday yìí ló ti pe àkíyèsí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí àwọn ìgbójúwòye rẹ̀. Níbẹ̀ ló ti ń sọ wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa rí wípé gbogbo àwọn nǹkan tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ àti àwọn owó tó jẹ́ ti ìpín wọn ni kó máa wọ inú àpò wọn látọwọ́ ààrẹ lọ sí inú àpò àwọn ìjọba ìbílẹ̀ náà. Níbẹ̀ náà ló ti ń sọ ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn bí ìjọba ìbílẹ̀ bó ṣe ń rí ìfàsẹ́yìn yìí ló ti ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé àti àwọn ohun ọ̀gbìn ìjọba ìbílẹ̀ gbogbo. Afẹ́ Babalọ́lá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí wọ́n ṣe àgbékalẹ̀ ẹlẹ́ẹ̀kẹjọ irú rẹ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ fún àwọn ohun ọ̀gbìn níbi tí àgbáríjọ ẹgbẹ́ àwọn tí wọ́n ń gbin nǹkan tí wọ́n wà níbẹ̀ tí ó ti fẹ́ ru wọn lágbára. Babalọ́lá ló pe ìpè yìí wípé wọn ò bá ti máa ṣe ju bó ti yẹ kí wọ́n máa ṣe lọ, àti wípé ìjọba ìbílẹ̀ òun ni wọn ò kójú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni wọn ò ní agbára mọ́ láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn bí àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo bí wọ́n ṣe ń gba gbogbo ohun ẹ̀tọ́ tó jẹ́ kó jẹ́ tiwọn. Bẹ́ẹ̀ náà ló fà á tí ètò ọrọ̀ ajé ìjọba ìbílẹ̀ gbogbo tó fi wá ń rẹ̀yìn sí i.
Afẹ́ Babalọ́lá ti wá pé Bọ́lá Ahmed Tinubu láti bójú wo gbogbo àwọn nǹkan wọ̀nyí àti pàápàá jùlọ láti máa kó gbogbo àwọn nǹkan tó bá jẹ́ ẹ̀tọ́ eléyìí tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ gbogbo sí àpò wọn láti ọwọ́ ààrẹ fúnra rẹ̀. Bí k'Elédùmarè kó ṣọ́ wa ká má ṣìrìn. Akọ̀wé àgbáríjọ àwọn apògùn ẹ̀ka ti ìpínlẹ̀ Plateau lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Kimbot, eléyìí tí wọ́n jí gbé ní ọjọ́rú Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú rẹ̀ yìí látọwọ́ àwọn agbésùmọ̀mí ni wọ́n ní wọ́n ti jùúlẹ̀ ní àṣálẹ̀ ọjọ́bọ̀ Thursday àná yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí ẹ̀ múlẹ̀ fún wa, bó ti yé òun ni wọ́n jí gbé ní ọjọ́rú Wednesday ní òpópónà Lamingo ní ìkóríta kan níbẹ̀ ní ìjọba ìbílẹ̀ àríwá Jos ní ìpínlẹ̀ Plateau lásìkò tó ń wa ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ̀ lọ sílé ní bí nǹkan aago 8 àṣálẹ́. Òun náà ni ìṣẹ̀lẹ̀ òun náà ṣẹlẹ̀. Ìkan nínú àwọn mọ̀lẹ́bí rẹ̀ tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀, òun náà ni kò ṣíṣọ lójú àwọn owó eléyìí tí àwọn agbésùmọ̀mí náà tí wọ́n béèrè lọ́wọ́ wọn, ṣùgbọ́n tó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé wọ́n dá bòtì yìí sílẹ̀ látàrí wípé wọ́n filẹ̀ kó máa lọ lálàáfíà láì gbà kankan. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá sọ pé bòtì ọ̀hún ló ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run dá òun sí tóun sì padà pẹ̀lú àwọn mọ̀lẹ́bí òun. Àwọn ọmọ alágídí kan tó ti jẹ́ tí wọ́n wà ní ìlú Àbújá, òun ni wọ́n jẹ́ kí ìṣẹ̀lẹ̀ kan kó ṣẹlẹ̀ tó sì gba ojú òpó ayélujára kan níbi tí ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́bọ̀ Thursday àná ní agbègbè kan tí wọ́n pè ní Jíjì ní ìlú Àbújá. Níbẹ̀ ló ní ọwọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́. Àwọn ọlọ́pàá ni wọ́n débi ìṣẹ̀lẹ̀ òun náà. Àwọn ọlọ́pàá bíi márùn-ún òun náà ni wọ́n dé ibi ìṣẹ̀lẹ̀ òun náà tí wọ́n sì fi orúkọ wọn láti tètè gba arákùnrin kan tí wọ́n pè ní Mubarak sílẹ̀ lọ́wọ́ àwọn ọmọ alágídí yìí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ja ìjà yìí. Mubarak yìí ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó fi nǹkan kan arákùnrin kan tí nǹkan ọmọkùnrin rẹ̀ tó sì pòórá, tí àwọn tí wọ́n wà lápá abẹ̀ tí wọ́n sì gbìyànjú àti di arákùnrin yìí mọ́lẹ̀ kó tó di wípé ó lọ, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nà án. Kí a tó ṣẹ́jú pẹ́ ni àwọn ọlọ́pàá ti dé síbẹ̀. Àwọn arákùnrin tí wọ́n bẹ̀rẹ̀ sí ní na Mubarak yìí, òun náà ni wọ́n kọ̀ láti gbọ́ ọ̀ràn sí àwọn ọlọ́pàá náà lẹ́nu, tí wọ́n sì tún kọlu àwọn ọlọ́pàá náà, tí wọ́n bà àwọn ọkọ̀ eléyìí tí wọ́n gbé wá tí wọ́n bà á jẹ́. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìlú Àbújá, ìyẹn SP Josephine Adeh, òun ló fi ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ wípé àwọn ọmọ alágídí ọ̀hún ni wọ́n bà ọkọ̀ tí àwọn ọlọ́pàá náà tí wọ́n gbé lọ jẹ́ kó tó di wípé àwọn ọlọ́pàá wọ́n pè fún ìrànlọ́wọ́ láti ọwọ́ àwọn ọlọ́pàá tó kù. Ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nílùú Àbújá náà fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀. Bákan náà ló sọ wípé àwọn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọwọ́ àwọn ọlọ́pàá ti bà eléyìí tó ní ṣe pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ náà. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè lánàá òde òní ló ti fi gbogbo àwọn àkọsílẹ̀ àwọn ìṣèjọba rẹ̀ láàrin bíi oṣù 10 eléyìí tó ti wà ní orí àléfà. Níbẹ̀ ló ti ń sọ wípé bí ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún náà bó ṣe wà ní ìkápọ̀ òun lòun fi ògo fún Ọlọ́run. Nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ ní ìlú Òṣogbo lórí bí ó ṣe ń ṣe àṣeyọrí lórí àwọn iṣẹ́ àkànṣe ojú ọ̀nà gbogbo, níbẹ̀ ló ti ń ṣàlàyé wípé owó oṣooṣù eléyìí tó jẹ́ kóun máa gbà lórí ètò ààbò òun náà ni òun ń kó papọ̀ sí sójú àwọn ọ̀nà gbogbo láti ṣe àwọn iṣẹ́ àkànṣe yìí. Bí gómìnà náà ṣe ń bá àwọn tó jẹ́ lẹ́kànlẹ́kàn náà sọ̀rọ̀, òun ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun ti pinnu nínú òun wípé títí tóun yóò fi parí sáà òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun òun náà wípé òun ò ní yá owó kankan láti lè fi tún ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe, bẹ́ẹ̀ òun sì máa tẹ̀síwájú láti lè máa tún ìpínlẹ̀ Ọ̀ṣun náà ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, owó ìrànwọ́ owó tó tó bílíọ̀nù 2 tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fún gbogbo àwọn ìpínlẹ̀ gbogbo Nínú bílíọ̀nù 5 eléyìí tí wọ́n sọ pé wọ́n yóò fún wọn. Adeleke ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò rí wípé gbogbo owó ọ̀hún ni àwọn lò bó ti tọ́ àti bó ti yẹ. Ó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kódà àwọn yóò ra bọ́ọ̀sì akọ akérò tí yóò máa kó gbogbo àwọn ará ìgbé ìpínlẹ̀ Ọ̀ṣun lọ sókè àti lọ sódò, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó fi léde ní àná òde òní. Ìròyìn àpapọ̀ lẹ́wà kò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé fún àwọn ìròyìn síwájú sí i. Ẹ máa rí wípé ẹ ń kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Ní ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ la wà níbẹ̀. Ní ìkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram, Gbàgede Ìmọ̀_22. Tó bá yẹ inú nǹkan tàbí ìkejì tí ẹ fẹ́ bá wa sọ, yálà ẹ fẹ́ gbé ìpolówó ọjà wá, ẹ ní àǹfààní àti pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ilé ètò ìlọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe o kí a tún máa lọ fún tọ̀sán òní. Ẹ já gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣetán àti bá ilé ìfowópamọ́ àgbáyé sọ̀rọ̀ lórí awuyewuye àti bí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe ń jọ àjò rẹ̀yìn. Àfẹ́ Babalọ́lá ti sọ fún Bọ́lá Ahmed Tinubu láti máa san owó tó jẹ́ ti àwọn ìjọba ìbílẹ̀ sí àpò wọn kí wọ́n máa fún àwọn gómìnà mọ́. Àwọn agbésùmọ̀mí kan ti jó ìkan nínú àwọn apòògùn ti ìpínlẹ̀ Plateau sílẹ̀ bí wọ́n ṣe jí gbé. Àwọn ọmọ alágídí kan ni wọ́n ti kọlu àwọn ọlọ́pàá ní ìlú Àbújá látàrí ẹ̀yà ara kan tó ṣaláìsí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adeleke ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn owó tó jẹ́ kó jẹ́ owó ààbò fún òun lòun papọ̀ mọ́ àwọn owó tóun fi ń ṣe àwọn iṣẹ́ àkànṣe gbogbo. Ẹ̀yin ará, àníri jù bẹ́ẹ̀ lọ fún tọ̀sán ní. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Àkọọ́lá Jímọ̀ ní òun.
Audio Jungle. Audio Jungle.